Ilé àwọn ọmọ aláìlóbìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Feed a Child Today tó fìkàlẹ̀ sílùú Ìjẹ̀bú-Òde ti ṣe ayẹyẹ àpèjẹ ìfẹ́ Kérésìmesì tí wọ́n máa ń ṣe lọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹjọ irú ẹ̀, lẹ́yìn tí wọ́n fún àwọn ọmọ tó lé ní 200 ní oúnjẹ ọ̀fẹ́ nílùú Ìjẹ̀bú-Òde. Ilé àwọn ọmọ aláìlóbìí yìí tí ó wà lẹ́yìn ilé ìwòsàn Amazing Grace tuntun nílùú Ìjẹ̀bú-Òde ní ayẹyẹ náà ti gbéra sọ pẹ̀lú ìdùnnú òun ayọ̀ àti onírúurú ìdárayá lọ́lọ́kan-ò-jọ̀kan fún àwọn ọmọdé. Akọ̀ròyìn wa Anthony Gandonu lóníròyìn tó bá wọn wà níbẹ̀ níbi ayẹyẹ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ní ilé àwọn ọmọ aláìlóbìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Feed a Child Today Orphanage Home wà bí àwọn ọmọdé àti òbí wọn ṣe péjọ fún ayẹyẹ àsè ìfẹ́ Kérésìmesì tó máa ń wáyé lọ́dọọdún. Ayẹyẹ tí ó ṣàfihàn ẹ̀mí òtítọ́ ti àsìkò ìsinmi àti ìfẹ́ fún àwọn ọmọdé láti ọwọ́ olùdásílẹ̀ ilé àwọn ọmọ aláìlóbìí náà, ìyẹn Ọ̀túnba Ṣẹ́gun Tìmì. Onírúurú nǹkan ni ayẹyẹ náà kó sínú bí ìgbádùn, ìdánilárayá, àwọn eré bíi àwọn ìdíje ijó jíjó, ìfigagbága lórí álífábẹ́ẹ̀tì àti eré ìmáyí àga ká, léyìí tí ó mú ayọ̀ àti ìdùnnú kún inú gbogbo ènìyàn tí ó wà níbẹ̀, tí ìrírí náà sì jẹ́ mánigbàgbé fún wọn.
Gbèsòkè, gbéra gbèsòkè, gbéra rárá fún oníṣẹ́ bọ́ọ̀lù.
Who is the winner?
Fanta.
Pan.
Fan.
Fashion designer.
Fashion designer.
Forest.
Forest.
Four.
Four. Foot.
Feather.
Feather.
Fun.
Fun.
Díẹ̀ lára àwọn ọmọdé náà sọ ìrírí wọn nígbà tí wọ́n ń gbé oríyìn fún ẹni tó ṣètò àpèjẹ náà. Lára àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí ó wà níbẹ̀ náà sọ bí inú wọn ṣe dùn tó nígbà tí olùdásílẹ̀ ilé àwọn ọmọ aláìlóbìí yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Feed a Child Today Orphanage Home tó fìkàlẹ̀ sí ìlú Ìjẹ̀bú-Òde, ìyẹn Ọ̀túnba Ṣẹ́gun Tìmì, ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ètò àpèjẹ ọ̀hún tí Ọlọ́run lo òun láti lè fẹ̀rín sẹ́ẹ̀kẹ́ àwọn ọmọdé náà. Ó wá lo àyè náà láti rọ àwọn ènìyàn fún ìrànlọ́wọ́ fún àjọ náà àbí ẹnikẹ́ni tí ó bá fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ náà. Nígbẹ̀yìngbẹ́yín, ijó, orin àti ìjẹ ohun ìmu ni àwọn tó wá síbi àpèjẹ náà fi parí ayẹyẹ náà tí wọ́n sì gba ẹ̀bùn lọlé.